Yeah, good afternoon. Just a ṣe kọ́mọkọ́mọ ni. Lórí ọ̀rọ̀ àwọn ajínigbé tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, tó ní kí a máa gbàdúrà. Ó ní àdúrà nìkan ló lè dá àwọn ẹbí tí wọ́n kó padà. Àǹtí a bá rántí, a rí i pé àwọn ẹbí tí wọ́n kó yìí, wọ́n ti pa ìkan nínú àwọn ọmọ tí wọ́n kó. Òun ni arábìnrin tí wọ́n ń pè ní Adéọlá ni ó ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí ó sọ ń pa ẹ̀.
So kidnappers killed three of their victims and our first lady wants us to pray. What's up, people? It's your girl Adeola. A whole family was kidnapped. A father and his six daughters. The father was released to go and gather 60 million naira as ransom, only for the body of one of his daughters, Nabiha, to be sent to him as a warning that it's taking too long to gather money. Wow. The Al-Kadriyar family, just one of three families, by the way, that were kidnapped in Bwari this January, just this January. This is happening at the Federal Capital Territory, Abuja. It's heartbreaking enough that too many people have been victims of these bandits because of the I don't care attitude of our government. I mean, everybody is talking about the death of Nabiha on Twitter, on social media, and the president didn't even see that as another reason to identify with the people in our sorrow. What am I even talking about? More than 300 people were killed in Plateau State last month on Christmas Eve, and the president did not go there or publicly address it. I know they said he sent the vice president, and I'm like, okay, so how many people have to die for the president himself to show up? I guess 300 is not enough. I mean, the man has time to show up for Femi Adesina's book launching. Femi Adesina wrote a book about working with Buhari. The president has time to go for that book launching, but he cannot go to where 300 of his citizens were on Christmas Eve. Guys, it doesn't even matter what country it is. If 300 human beings should be on Christmas Eve, the president will go there. In any other country, that is all the media will talk about. Security will be heightened all across where it happened, but not in Nigeria. Unfortunately, though, a lot of people still like to defend the failure of our government to ensure the safety of the lives of every Nigerian simply because they are not directly affected. However, if you think that Plateau is far, let me tell you, it is gradually moving closer. A few years ago, if anyone had said, oh, this could happen in Abuja, I would say no. And I would think that Minister Wike will be concerned about issues like this. Instead, the man is busy with Rivers politics. But what I don't understand is our first lady, while sympathizing with the family on Twitter, which is good that she's sympathizing, but I don't understand her calling on Nigerians to pray. Do you people even know that you are the government? Do you know? Do they even know that they are the ones in control of the security forces? Yes, we should always pray, but prayer without works is dead. Somebody's children are in captivity. Every minute counts, every hour counts. You have all the resources to help them, to be an answer to their prayers. Madam, if your own children should be kidnapped, would you come on Twitter telling us to pray? The police keep saying that they are on top of it since January 7th. Haba, would they take this long if it's the daughter of a governor, a politician, or an influential person? Can we please stop insulting God in Nigeria? No, for real, because everything is now God's work. Even God must be tired of us Nigerians. He's probably sitting there like, why bring me into this equation? Why bring me into this matter? I have made you a first lady. Your husband is the president of the Federal Republic of Nigeria. You have everything you need to make a difference. If our police really want to track down anyone, they would. Those people are communicating by phone. No be so. What is the point of the NIN and BVN as well? I mean, all this data that the government has collected, biko, enough. Enough of all these senseless killings in Nigeria. In a sane country, We would have declared a state of emergency with all the kidnappings going on. Now people are shouting kidnapping epidemic. We have been shouting for years, but people didn't take it seriously because it did not affect them. Now it's starting to affect them. So please, Madam First Lady, after tweeting, asking people for prayers, can you please talk to your husband? You guys should know exactly what the police are doing and what they are not doing and what they can still do. You obviously have access to whatever the security forces are doing. You can actually help this family, Madam First Lady. You can be the answer to their prayers.
Òun ni arábìnrin yìí ń sọ tí à ń gbọ́.
We don't need more prayers. What we need is action. Amen, somebody. Meanwhile, we're still waiting to hear from the presidency about the 3 billion naira that the president, through Honorable Gbajabiamila, allegedly approved for Madam Betta Edu to verify national social register.
Wọ́n gbà tí wọ́n kidnap àwọn èèyàn tí Olúrẹ̀mí Tinubu tó ní tó ní ká máa gbàdúrà. À ń lórí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ, òun ní nípa Betta Edu tí wọ́n ní ó kó owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí ó transfer sí àkáǹtì ààrẹ.
For now, Mr. Bayo Onanuga, the special advisor to the president on information and strategy, has said that we should be patient. So we are being patient. We're waiting to know if truly President TINUBU approved taking 3 billion naira from the COVID palliative fund.
Ẹ máa gbọ́ lọ.
Wait, so there's still billions left from the money that Buhari was supposed to use to feed people during COVID lockdown? La ilaha illallah. Why are people so wicked? Some bought the food, they locked them away while people were hungry. And now we're finding out there's still billions left that, oh God. So our new president, TINUBU, now allegedly approved using 3 billion from that money to verify National Social Register. Uh-uh. Verify. I mean, I don't, what does that even mean? I don't get it. In any case, this is what the man said. He said, I'm sure that the EFCC has seen that memo from the Office of the Chief of Staff and they are doing something about these findings. Let us allow them to do their work. Let us not double investigate the same issue or engage in a media trial on an issue under investigation. Nigerians should exercise patience. Okay, now, Daddy, no problem. We are waiting. We are exercising patience. But you will not sweep this under the carpet. 3 billion.
Ohun tí ó ń sọ láàárín yẹn, òun ni arábìnrin tí a mọ̀ sí Betta Edu. Òun ni pé tí wọ́n fi jẹ mínísítà fún àní fún humanitarian and whatever minister tí wọ́n fi jẹ́. Nígbà tí wọ́n ní ó transfer owó sí personal account àwọn tí wọ́n súnmọ́. Nígbà tí wọ́n wá ń ṣèdí ọ̀rọ̀ owó yẹn, wọ́n ń tọpinpin owó yẹn, wọ́n rí i pé àwọn owó kan náà tún wà tó jẹ́ pé Fẹ́mi Gbàjàbíàmílà ló approve ẹ̀. Wọ́n ní lára owó palliative about 3 billion, torí wọ́n ní Betta ní mistake ni ẹ pé tí transfer yìí tí wọ́n wá ní 3 billion yẹn, wọ́n ní Fẹ́mi Gbàjàbíàmílà tó súnmọ́ TINUBU, tó jẹ́ chief of staff TINUBU, wọ́n ní òun ni ó approve ẹ̀, pé TINUBU bákan náà ó fọwọ́ sí i. Òun ni wọ́n ń sọ bọ́. Ohun tó yani lẹ́nu ni pé arábìnrin yìí, wọ́n ti suspend ẹ̀. Arábìnrin yìí, ó dájú pé nǹkan tó ṣe kò bójúmu, kò bófin mu. Kódà àwọn kan á ní ìwà olè ni ó wù, but ó wá yà wá lẹ́nu ká tún wá rí àwọn kan, wọ́n wá gbé wọn ní kò ṣe o. Wọ́n ní àwọn gbà pé ó wu ìwà yìí, ṣùgbọ́n kí TINUBU foríjì. Irú àforíjì wo nìyẹn? Ẹ já wo àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn wo ni wọ́n jọ kóra wọn jọ tí wọ́n ní kí TINUBU foríjì? Wọ́n wá ń kọ orin ẹlẹ́yà. Ẹ mọ orin tí wọ́n ń pè ní orin ẹlẹ́yà, ìwọ náà gbọ́. Wọ́n ní kí TINUBU foríjì, òun ló fi ń kọ "On Your Mandate". Bákan náà ni arákùnrin tí à ń wò yìí, ó bọ́ mọ́ àwọn agbénipa lọ́wọ́. Ó ní bí àwọn bíi márùn-ún ni àwọn ń lọ, ṣùgbọ́n òun escape.
Níbi tí ó wà, right? Ibi tí ó wà ni ó ti ń sọ pé kí àwọn èèyàn ràn òun lọ́wọ́. Àwọn èèyàn kan tiẹ̀ tí wọ́n ń sọ pé bóyá prank ni ó ń ṣe. Òun ni that's the effect of the prank. Ẹlòmíì á máa kú lọ báyìí, wọ́n á ní prank ni. Eléyìí ni ó sáré yà lórí níbi tí ó sá pamọ́ sí tó jù sórí Instagram. Ṣùgbọ́n àwọn èèyàn ní prank ni, ṣùgbọ́n kò ń ṣe prank. Nígbà tó kọ́ ju eléyìí jáde, ó bá jù kejì náà. Ìkejì tó jù jáde ni.
Gossip me or the whole blog for Nigeria. Abeg, abeg, make una help me share this video. Make una help me share this video to the north for the whole blog for Nigeria, the whole news for Nigeria. Me and my brothers and my friends on our way to Kogi State. We have been kidnapped. Look at me and everyone, brother, everybody. I don't want.
Ìkejì tó jù jáde bákan náà, ó jù kẹta jáde.
We are here to Kogi State 12 my car that
Ìkẹta tó jù jáde ni.
My car that just bought, I suffer.
Ó ní inú igbó kan ni òun wà lọ́nà Ẹdó.
They took my car.
Ó ṣà ń pariwo pé
Industry, please, I'm begging. Help Danny Boy.
Òun lẹ̀ ń gbọ́ tó ń sọ yẹn.
Everything, my brothers, please. I need your help, please. Look at me, oh my God. Just like here. God, I'm dead. Make una help me, oh. Make una help me, oh.
Kó tó wá di pé ó wá fi mọ́tò ẹ̀ hàn, mọ́tò ẹ̀ ni à ń wò yìí. Ẹ ṣáà rí àpá ìbọn lára mọ́tò ẹ̀. So òun nìyẹn, lára effect prank nìyẹn, because prank ò ní tètè já mọ̀ nǹkan tí ó jẹ́ original. Can you imagine sìn? So gbogbo ọ̀rọ̀ kidnapper níbi, kidnapper lọ́hùn, ṣé bí a ṣe máa lo ìgbésí ayé pẹ̀lú àwọn kidnapper ni? Anyway, àwa kàn ń sọ tiwa.